Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa quote kan tí mo rí ni tó sọ pé "A sister is better than 1,000 friends." Pé àbúrò èèyàn obìnrin ó ju 1,000 ọ̀rẹ́ lọ. To me, bí generalization lélẹ̀. Then some of us, we are blessed with beautiful sisters or brothers. Beautiful kò mean pé wọ́n fine lójú o. Beautiful soul. Wọ́n ní conscience. Wọ́n máa treat wa bá ṣe ń treat wọn. Wọ́n nífẹ̀ẹ́ wa. Wọ́n ń ṣojú ayé pẹ̀lú wa. Wọ́n ń ṣàbòsí pẹ̀lú wa. But a lot of us tó yẹ pé bóyá òkè òkun la ń gbé, tí àwọn ẹbí wa àbí àbúrò àbí ẹ̀gbọ́n tó ń bá wa gbé, Ọlọ́run máa ń tarí àwọn ọ̀rẹ́ mi sí wa tó máa dàbí family, because being related by blood nìkan kọ́ ló sọ pé èèyàn jẹ́ family. Family èèyàn ni ẹni tó jẹ́ pé wọ́n fún yàn ní peace, wọ́n love yàn genuinely, wọ́n ń ṣàbòsí pẹ̀lú yàn. Tínú yàn bá ń dùn, inú wọn ń dùn. Tínú yàn bá bàjẹ́, inú wọn bàjẹ́. They will clap for your success. Some of us are blessed with beautiful sisters or brothers. But ìgbà míì Ọlọ́run máa ń rán ọ̀rẹ́ sí yàn tó máa dàbí ẹbí yàn. Because ilé ayé yìí la ti rí ẹ̀gbọ́n tó fi àbúrò ṣòwò rí. Ilé ayé yìí la ti rí ẹ̀gbọ́n tó gba ọkọ àbúrò àbábúrò gba ọkọ ẹ̀gbọ́n ẹ̀. Ilé ayé yìí la ti rí tó yẹ pé àwọn tẹ̀gbọ́n tàbúrò míì wọn kì í bára wọn sọ̀rọ̀ because they are toxic to each other. So nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Some of us are blessed with beautiful sisters or brothers, with beautiful family. But ká má gbàgbé pé àwọn ọ̀rẹ́ kan wà ní life wa náà, bí gbòǹgbò igi ni wọ́n ṣe jẹ́ fún wa. Tá bá rí irú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn, ká dì í mú, because a lot of us tá wà níbí nsìn, kò sẹ́gbọ́n kò sábúrò, ọ̀rẹ́ ló dàbí ẹbí fún wa. Mo ti rí ọ̀rẹ́ tó fún ọ̀rẹ́ ní kidney rí, tó jẹ́ pé àwọn àbúrò àbẹ́gbọ́n wọn fún un. Mo ti rí ọ̀rẹ́ tó bá ọ̀rẹ́ ẹ̀ carry ọmọ rí, tó bá bí ọmọ, because ó mọ̀ pé ọ̀rẹ́ òun kò lè carry ọmọ yẹn to term. Mo ti rí ọ̀rẹ́ tó jẹ́ pé òun ló ń sanwó ilé ọ̀rẹ́ ìgbà tí ọ̀rẹ́ tó níṣẹ́ lọ́wọ́. So kí wọn kàn máa generalize pé tẹ̀gbọ́n àbábúrò wọn better ju ọ̀rẹ́ lọ. The only thing ni pé tí a bá ní ọ̀rẹ́ tó dàbí gbòǹgbò igi fún wa, ẹ jẹ́ ká ṣe wọ́n dáadáa, because a lot of àwọn èèyàn tó ń wòyàn níta, they want that kind of friend in their life, but bóyá wọn wà blessed with that kind of friend. But bá bá ṣe fẹ́ kí wọ́n ṣe fún wa, ká ṣe fún àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, because ká má máa generalize. A lot of us la wà nílùú tó jẹ́ pé tẹ̀gbọ́n tàbúrò wọn ò sí pẹ̀lú wa. The only thing ni pé a máa pè wọ́n, á bá wa sọ̀rọ̀, wọ́n á gbàdúrà fún wa, á gbàdúrà fún wọn padà. But àwọn ọ̀rẹ́ mi wà tó jẹ́ pé bí ẹbí ni wọ́n ṣe jẹ́ sí wa. Ká tó sọ̀rọ̀ báyìí, wọ́n ti fẹ́ listen sí wa. Tá bá pè wọ́n ní 2 a.m., wọ́n ready láti listen sí wa, wọ́n láti assist. Kì í dẹ̀ ṣe owó ní everything, ájò ń gbà mí ó jowó lọ. But sometimes we have good friends, sometimes we have good family náà, a ní mọ̀ ọ́ lò á bọ́ lọ́wọ́ yàn. Ọlọ́run ò ń jẹ́ kí olóore wa kó jìnnà sí wa. But ẹ jẹ́ ká tún wà ara wa ṣe, including me o, because nobody is perfect. But ká má kàn máa generalize pé sister, ìgbà tí ojú ń pọ́n ẹ, ṣé sister ẹ ló pè ń gbà mí? Ọ̀rẹ́ nìyàn máa pè, because sister yàn ó lè má tiẹ̀ ní ability láti assist yàn nígbà yẹn. Ọ̀rẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ yàn nìyàn máa pè. Ó lè jẹ́ òkè òkun la wà, ó lè jẹ́ Nàìjíríà ní sister or brothers wa wà. A kàn máa pè wọ́n náà ni, wọ́n á bá wa sọ̀rọ̀. But ọ̀rẹ́ ló máa ní òjò máa pẹ́ lẹ́gbẹ̀ẹ́ títì tí mọ́tò ẹ̀ máa dákú. Ọ̀rẹ́ ńgbà míì mà ló máa fúnyàn ní ride lọ sílé. Tí ó bá máa travel nígbà míì, ọ̀rẹ́ mà nìyàn máa ń kó àwọn ọmọ tí ń ṣe ẹbí, because àwọn ẹbí mi, they are toxic to you. Wọn ò lè bá ìrànlọ́wọ́ lọ bá wọn, wọn ò ní ṣe fún yàn. But tó bá bá ìrànlọ́wọ́ wá fún ẹ, ìwọ máa ṣe fún wọn. So ẹ má yẹ ká máa generalize, ká má máa tanra wa jẹ. Ẹni méjì ò ń pàdánù irọ́ o. Ẹni tó ń pa ó mọ̀ pé òun ni òun purọ́ ni, but ẹni tó ń pa fún lè má mọ̀. Ẹ jẹ́ ká tún wà ara wa ṣe. Tá bá ní ọ̀rẹ́ bíi gbòǹgbò igi, ẹ jẹ́ ká dì wọ́n mú, because sometimes We don't know what we have until we lose it. And sometimes we thought we are not going to lose them because wọ́n ti gba oríṣiríṣi pẹ̀lú wa. Wọ́n ti gba oríṣiríṣi pẹ̀lú yàn. But ìjà ló dé ńgbà míì torí máa ń dòwe. Tí wọ́n bá ní ọ̀rẹ́ tó dàbí gbòǹgbòǹgì, ẹ jẹ́ ká ṣe wọ́n dáadáa. Tí wọ́n bá ní ẹbí náà tó dàbí gbòǹgbòǹgì, ẹ jẹ́ ká ṣe wọ́n dáadáa. Because when you appreciate people, they will be able to do more for you. But if you don't appreciate them, tó ń ṣe wọ́n bí option, táwọn dẹ̀ ń ṣe ẹ́ bí priority, tó bá yóò máa sún wọn. Ẹlẹ́ran ara ni gbogbo wa. But ẹ má jẹ́ ká tanra wa jẹ pé ẹ̀gbọ́n àbábúrò wọ́n dáa ju ọ̀rẹ́ lọ. Ìgbà míì, ọ̀rẹ́ ó dáa ju ẹ̀gbọ́n àbábúrò lọ because they are always there for you. They are always there for you. But torí pé èèyàn dẹ̀ wá lose ọ̀rẹ́ tó dàbí gbòǹgbòǹgì, kíyàn tún bẹ̀ ṣe. But èèyàn méjì ò ń pàdánù rọ́ o, èèyàn méjì ò ń pàdánù rọ́. But ẹ ká ṣe dáadáa, kì í ṣe nítorí ìsinyìí o, torí ẹ̀yìn ọ̀la ni. Ẹ ká ṣe dáadáa. Every time tí a bá ń gbàdúrà pé k'Ọlọ́run ṣe dáadáa fún wa, ẹ jẹ́ kí ọkàn wa, conscience wa, kó bá àdúrà wa mu. Ẹ má jẹ́ ká tanra wa jẹ because kò sí nǹkan tó ṣókùnkùn sọ́lọ́run o. Kedere báyìí ló hàn sọ́lọ́run. And sometimes kíyàn má fool ara rẹ̀. Ẹ má yẹ ká fool ara wa because Ọlọ́run rí gbogbo nǹkan tá à ń ṣe. But sometimes friends are better than family, and sometimes family are better than friends. Kọ́lọ́run kó kọ́ wa mọ̀ ṣe ni, kó rán ẹbí tó dá sí wa. Ká má ní ẹbí tó yẹ pé jákújákú, tó ní mọ iyì wa, tó ní appreciate wa. Ká má ní ọ̀rẹ́ tó ní mọ iyì wa, tó ní appreciate wa. But yeah, for us personally, ẹ yẹ ká ṣe dáadáa because you cannot pour from empty cup. Tínú wa bá dùn, a fẹ́ kí inú ọmọlàkejì wa dùn. Ẹ yẹ ká ro èrò dáadáa síra wa. Ẹ má yẹ ká fi ojú olóore gúngi o. Tíyàn bá ṣẹ̀yàn, tell them they offend you, but ẹ má purọ́ mọ́ anybody. Ẹ má gbàgbé nǹkan táwọn ọ̀rẹ́ yín ṣe fún yín gbà míì. Maybe you have a fallout. Ẹ má gbàgbé. Ọlọ́run ò sí ìdí àbòsí o. Rere lolúwa. Kọ́lọ́run bá kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. A ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Once again, ẹ má yẹ ká tanra wa jẹ. Call a spade a spade. Mean what you say and say what you mean. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. When somebody place you as a priority, place them as a priority, because a kì í mọ nǹkan tá a ní. Àwọn èèyàn wò wá ń ta, wọ́n ń wò wá. Ó lè jẹ́ ọkọ náà, wọ́n á máa envy pé à, ọkọ ẹ̀ ló ń ṣe gbogbo eléyìí fún. Ìyẹn á fàyọ̀ bàjẹ́. Ìyàwó náà, ẹlòmíì ń wo ìyàwó, ah, ìyàwó ẹ̀ ló dà báyìí. Ọkùnrin yẹn á fàyọ̀ bàjẹ́. Ẹlòmíì ọmọ ló ní tó máa fàyọ̀ bàjẹ́, tó ní appreciate àwọn ọmọ. Ká má gbàgbé pé there is a limit to human endurance. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ọdún lọ sópin o. Ká má tún kó gbogbo ìwà ìbàjẹ́, ká má tún kó wọ 2023. Ẹ jẹ́ kí inú wa mọ́. Ẹ jẹ́ kí inú wa mọ́ because a lè fool Ọlọ́run o. A lè fool èèyàn, but a lè fool God wa tó dá wa because he created us. Ó rí wa, ó mọ̀ wá, ó rí wa ní gbangba, ó rí wa ní inú ilé. So ká má tanra wa jẹ, ká má tanra wa jẹ. Lẹ́ẹ̀kan náà, ẹ má yẹ ká tanra wa jẹ. Ọdún lọ sópin o. Ọdún yìí ò ní dìwà mẹ́rù lọ. Àpéjú ṣe 2023. But whatever you have, hold it like an egg because tó bá ti jábọ́, kò ṣeé kó mọ́. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Peace out. Ire o.